Mo kí ẹ̀yin olóyè mi o. Akú ọdún, akú yèdún. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn. Wọ́n ní ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ. Ẹwà á ti ṣọdún ọdún yìí o, á ṣe mí nínú àlàáfíà, nínú àìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Nǹkan ò ní ṣe wá, kò ní ṣọmọ wa. Inú mi dùn. Ẹ wo ìgbà tí mo rí yín lẹ́yìn mi báyìí, mo mọ̀ wípé ẹ̀yin ṣe lẹ dúró tì mí bí ìgbà ẹ̀kẹ́ ṣe fọwọ́ tilé. Kò sì ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ṣeun, àdúpẹ́ o. Àjọṣọdún ayọ̀ o, àjọṣọdún ayọ̀.
Kábíyèsí, inú wa dùn. Kábíyèsí, adé ó pẹ́ lórí.
Àṣẹ.
Bàtà á pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Àṣẹ ọba á pẹ́ lẹ́ni kése kése. Kábíyèsí, ó ní àkíyèsí kan tí mo rí o, tó dẹ̀ wá jẹ́ wípé à ń fojú fò ó. Kábíyèsí.
Àkíyèsí, àkíyèsí, làhàn mi bàtà ké ló tù fẹ́. Ìwọ ọ̀rẹ́ mi rè, ó tún béèrè ẹlòmíì. Sọ fún wa ká gbọ́ àbí.
Kábíyèsí, ẹ ṣé. Kábíyèsí, mo ṣàkíyèsí wípé gbogbo àwọn ìlú kéréje kéréje tó ń sọ̀nsọ̀ tẹ́lẹ̀ fún wa, wọn ò mú wá bí wọ́n ṣe ń mú wá tẹ́lẹ̀ mọ́.
Ọ̀tún, òótọ́ ló sọ, èmi náà ṣàkíyèsí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò yẹ ká fojú wo èèyàn, àbí? Kò sí ní tá a fẹ́ nínú ìlú wa tá a rí, kò sí ní tí ò tó wa lọ́wọ́. Àti wípé èmi wò pé àwọn ìsákọ́lẹ̀ kéékèèké tí wọ́n ń dínkù, àwọn náà ó fi jẹ́ kí ìlú wọn lè gbòòrò, kó lè dàgbàsókè ni. Àbí kílẹ̀ ní mo wí? Àbí àwọn ò sì gbọ́dọ̀ dàbí àwọn kan tí wọ́n máa ń lùlù bámúbámú láyó. Àwọn ò mọ̀ pé bí ń pọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan bámúbámú láyó, ká mọ̀ lọ dàbí àkùkọ gàgàrà tí ò fẹ́ rí kéékèèké abẹ́ rẹ̀ kọ́ o. Àbí kí ni onímọ̀sọ́ òsì?
Olóyè ọ̀tún, kí lẹ tún fẹ́? Ṣé ìgbà tó bá gbé àmọ̀là wá ká wa mọ́lé ní kọ̀ọ̀kan kẹ́nìkan tó mọ̀ pé òun yó?
Bẹ́ẹ̀ni kábíyèsí, gbogbo nǹkan tó ń mú wá fún wa náà, òun la fi ń ṣètọ́jú ara wa. A jẹ, a yó, a sì fi ń tọ́jú àwọn ọmọ. Àfi táwọn kò bá máa jó lójú kòkòrò.
Ah, ìyálóde, ṣé mi lè lójú kòkòrò?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ dákun. Inú mi dùn àti sọdún ayọ̀, ẹ má tún sọ di nǹkan míì. Ẹ jẹ́ ń yọ̀ǹda yín kẹ́ ẹ mọ́ lọ. Bó bá dọ̀la, a mọ̀ yanjú ọ̀rọ̀ ti ìsàlẹ̀ ọjà tá a fẹ́ sọ. Ẹlẹ́ ẹlẹ́ náà.
Kọ́ máa wà á di ọ̀gá mọ́ wa lórí ẹ ti ń pè wá lórúkọ.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin ọ̀tún.
Balógun, mú mọ̀ rí ọ.
Sórí adigbọ́nàkú lọmọ ilé tí efele. Àgùn àlàyé lẹ́yìn ń fòjẹ̀ ṣàwò àbámọ̀ awo àbámọ̀ adíá fún òkété ilé tó rèé mólógbò ṣàwò ó bá ikún ṣàwò rí etí ikún di.
Bẹ́ẹ̀ni.
Wo ọ̀rọ̀ àbámọ̀ ní bẹ́ẹ̀ ńlẹ̀ yìí.
Balógun, làwọn mi ní bàtà kélé tùfẹ́, kí ló tún ṣẹlẹ̀?
Wo n ti ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, ó ń bí èmi inú, inú mi ò sì dùn sí, kódà mò ń kábàámọ̀ lórí rẹ̀. Èmi ò wá mọ̀ bóyá ẹ̀yin olóyè yòókù bóyá ń kábàámọ̀, mo sì mọ̀ pé ẹ̀ mọ̀ kábàámọ̀ ẹ̀ nílé wí ta ni.
Elédùn ọ̀run jẹ́ ká kábàámọ̀, kí ló ṣẹlẹ̀?
Lórí ọ̀rọ̀ kábíyèsí ni. Ibi ààrẹ olórí burúkú ààrẹ kan tó wọ àárín ìlú táàmì ni ó bí. Ó ń la ohun àtàbúrò ìyàwó mi jọ ní gbọ́n mi sí omi òtó. Ó sì sí àbúrò ìyàwó mi léṣe játijàti.
Nínú ìlú wa yìí?
Bẹ́ẹ̀ ni, ẹni wọ́n bá gbé ọ̀rọ̀ ọ̀hún dáàfin. Ǹjẹ́ o gbọ́n tí kábíyèsí wí? Kábíyèsí ní káwa mọ̀ dá wàhálà alẹ́ o, wípé ńgbà táwọn gbọ́rọ̀ ọ̀hún àbúrò ìyàwó mi ló jẹ̀bi o. Ṣé ó yẹ kí kábíyèsí, kò yẹ kí wọ́n wo pé bẹ́ẹ̀ mi ṣe tó lóyè kí wọ́n fẹjọ́ ṣègbè ẹ́ tí wọ́n wà ń gbè lẹ́yìn ààrẹ?
Lódìdí ìwọ Balógun. Balógun, ó kàn jẹ́ pé ìwọ yanu ni. Ó ti yẹ kémi gangan wá bẹ lórí ọ̀rọ̀ kábíyèsí wa yìí. Lẹ́yìn ìgbà tá a parí ọdún tá a ṣẹ̀ parí, mo jẹ́ mọ̀ pé mo lọ bá kábíyèsí, èmi àti àwọn olóyè yòókù. A bá sọ fún kábíyèsí pé èmi ṣàkíyèsí pé àwọn ìlú kéréje kéréje tó ń mú ìṣàkọọ́lẹ̀ wá fún wa, wọ́n mà ti ń dín ìṣàkọọ́lẹ̀ yìí kù.
Ìyẹn bí ìlú Elétùú.
Aṣoríire tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ìṣàkọọ́lẹ̀ yìí ni gbogbo wa fi ń ṣe kí ni la fi ń jẹ́yàn, ní ọba gangan fún rẹ̀ àti gbogbo àwọn olóyè la fi ń ṣarare dín.
Lòun wá pé ká mọ̀ nǹkan gba ìsákọ́lẹ̀ mọ́ sọ́ba nu.
Láì mọ̀ pé lẹ́yìn wọ̀ ọ̀la kíní ilé padà wá yọ wá lẹ́sẹ̀ o.
Yóò yọ wá lẹ́sẹ̀ lẹ̀. Ibi ọ̀rọ̀ gbédé dúró yìí lémi o, èmi balógun o, n tá a ṣe ń bẹ lódò okùn mi.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, èmi ló wí bẹ́ẹ̀.
Kí ló rò pa lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ló ti sú mi?
N tá a ṣe sí i o fẹ́ mọ̀ ògiri létí gbé tirẹ̀ wá.
Olórí, tó bá jẹ́ ti tàwọn olóyè ló ń sọ, kò sí nǹkan kan tí wọ́n ṣe. Ebó lóyè làwọn, ọba sì lè ní ipò tí mo wà kí n máa ṣe àsáwọ̀ ipò oyè ìdílé wa mọ̀ ni tí ó sì sẹ́ni kankan tó lè lé mi ń bẹ̀. Tó bá ti jẹ́ pé bó ti tọ́ àti bó ṣe gbà la ṣe ń ṣe, fi wọ́n lẹ̀ jẹ́ wọ́n máa fapá jánu.
Ọ̀rọ̀ kábíyèsí, ẹ má gbàgbé pé igi téèyàn fojú sí ó má lè gbéyàn ṣubú.
Igi kankan ò lè gbé mi ṣubú. Ọba ni mí, ọba ni mí, mo bá lórí oṣó, mo bá lórí àjẹ́, mo bá lórí ẹlẹ́bọ lóògùn. Kò ní àìsí ìjọba ká lójo. Béèyàn bá jọba bó bá lójo, ṣọ̀pọ̀nà ní parú wọn. Kò sí bí wọ́n ṣe lè máa fi ní wọ́n fìrìfìrì bí ìgbà tí màálù bá gbé mángòrò tó, kò sí nǹkan kan tí wọ́n fi wá ṣe.
Kábíyèsí, ẹ má wàá gbàgbé pé alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́jẹ́ ikú ń pa á. Ápèlè ń tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Wò mí, fọkàn ara rẹ balẹ̀. Àwa la wà ń bẹ, ipò ọba la sì wà. Ṣé bí bó ti tọ́ làwa ṣe ń ṣe, a sì ń ṣe bó ṣe yẹ nínú ìlú. Báwọn bá wá sọ wípé àwọn ní nǹkan kan míì táwọn sọ, òfútù fẹ́ tẹ̀ ní, fọkàn ara rẹ balẹ̀. O ti gbọ́?
Ẹni kí n lọ fọkàn.
Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Bó ti rí nu.
Wàhálà ń bá.
Àṣẹ o, àṣẹ, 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 àṣẹ.
Àkíyèsí tí mo ní kí n pè é sí nìyẹn.
Ọ̀dà.
Tẹ bá dẹ̀ ti sọ pé kí n fọkàn balẹ̀ tó.
Kò sí wàhálà.
Balógun, ṣó dá ẹ lójú pé àwọn ọmọ yìí lè ṣiṣẹ́? Sọ̀rọ̀ yìí ò ní lẹ́yìn o.
Lẹ́yìn láwọn ọmọ tó ṣe pé èmi mo mú wọn tọ̀nà tí wọ́n ń tọ̀, gbogbo tí wọ́n dà lé ní ọpẹ́lọpẹ́ mi ni.
Tó bá ṣe pé ó ṣe fẹ́ kán ṣe ọkàn wọn balẹ̀.
Bàbá o. Ẹ ǹlẹ́.
Ẹ ǹlẹ́.
À ń pèrè àparò ó jáko. Ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀. Àpáta, ṣé olóyè ti ṣàlàyé gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe fún yín?
Bàbá Balógun ti fẹ́ràn sẹ́wà lẹ́nu, àwa là ń jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ọlọ́run á fún yín ṣe. Àmọ́ gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe kò gbọdọ̀ kọjá ayé òní. Ṣó ti yé yín? Kò gbọdọ̀ kọjá ayé òní. Àbí kí ni mo rí, Balógun?
Ẹ wò ó, ẹ ṣiṣẹ́ ọ̀hún kó mọ̀ lámì o, kò gbọ́dọ̀ lámì o.
Kò lẹ́ ń gbọ́ òun o.
Bàbá Balógun, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí, bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ẹ wò, báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe. Á fún yín níwọ̀nba díẹ̀, nígbà ẹ bá parí iṣẹ́ ẹ mọ̀ gbà yòókù. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ lọ fọkàn balẹ̀. Ṣé ti gbọ́? Gbogbo ètò ló ti wà tí wàá ní pé kẹ́ ẹ ṣiṣẹ́ bó ṣe yẹ kó rí. Tó ti yé yín.
Ẹ̀sùn lọ́dẹ̀, ẹ̀sùn lọ́dẹ̀.
Níbo láyé yìí wá ń lọ?
Ẹ̀yin olóyè, a máa ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó máa ń láró nù. Ṣé bá ṣe máa wò ní kó dídí ọba àtàwọn ẹbí ẹ̀ káwọn wọn ti láàrin ìlú?
Ọ̀tún yóò dáa fún yín. Ọ̀tọ̀ nìkan táwọn aráàlú ń rò ó, aráàlú ní òmùọ́ lámòdì wèrè lára àtà ó pé o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má yẹ ká fi ọwọ́ yẹpẹrẹ mọ́rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ìyálóde, ẹ̀yin olóyè, èmi aṣípa mòrògùn alẹ́sùodò, ẹran ni mo fọwọ́ mi gba egun kọ. Mo fi dá yín lójú pé tó bá máa di ìwòye ọ̀la, àti kábíyèsí àti àwọn mọ̀lẹ́bí wọn, ẹsẹ̀ ara wọn fi rìn sí àfihàn.
Àmọ́ dúpẹ́.
Àṣìpa.
Ọ̀pọ̀ wa pọ̀ abẹ́rẹ́ bí tí aṣípa bá tiẹ̀ wá ń fi ọ̀rọ̀ rẹ̀ dára lójú. Ẹ má jẹ́ ká fi iná sórí òrùlé sùn o, káwa olóyè máa wò ó ká má mú lọ́wọ́ yẹpẹrẹ o.
Iṣẹ́ ọ̀rẹ́ pẹ́rẹ́ o. Kí odidi ọba àtàwọn ẹbí ẹ̀ kọ́ ń káwọn àwọn tì láàrin ìlú.
Ilẹ̀ kúlù ẹ gba nígbà ìgbà ìdọ̀tí náà ni má yẹ kúlù ẹ ṣiṣẹ́ kú gan. Alẹ́ mi. Nbọ̀lẹ̀ tí wọ́n á lọ tẹ túrú dédé tẹkọ̀ dédé báyìí. A ní ibo lẹ́ ń lọ.
Mo fẹ́ dáàfin. Bẹ́ẹ̀ ni béèrè ọ̀ràn.
Ẹ wá jáde gbé mọ́ mi tó tẹ́lẹ̀. Ẹ wò, ẹ jókòó, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Sí òsì.
Kò sí nǹkan kan, ẹ jókòó.
Mo ń gbọ́ o.
Baálé mi, adé orí mi,
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Láàárín ìmọ̀ àti yín, látìgbà tí ọba Adéwálé tóun àti àwọn ẹbí ẹ̀, àwọn ará ẹ̀ tí wọ́n ti rìn lọ ní ààfin. Ìṣẹ̀lẹ̀ wá gbọ́rọ̀ àfi sórí bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin gan lọ́ba àná. Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ wá yé mi rárá àti rárá. Ẹ wá ń lọ, ẹ ń bọ̀. Ẹ dákun, ṣẹ́yìn nìkan ló lóyè nílùú ni? Olóyè ọ̀tún wà ńbẹ̀ tó súnmọ́ bá bí iṣẹ́ ọrùn. Òsì ògbẹ́yìn bẹ́ẹ̀ o. Ìyálóde gan wà ńbẹ̀. Ọkọ mi, báwo ni tí ń ṣe wá lè tó tó ilé? Bẹ́ẹ̀ bá jí láàárọ̀, ẹ lọ sáfin. Bẹ́ẹ̀ jí lọ́sàn, ẹ lọ sáfin. Kẹ́ ẹ máa sùn lójú oorun, ẹ máa pariwo ààfin. Ẹ ṣé nǹkan mi ò wá sí lẹ́yìn ọ̀rọ̀ yìí? Torí kò yé mi mọ́.
Dákun, béèyàn bá ń bini tí ẹ bá ní dìjà. Lílọ ààfin mi àbí bí mo ṣe ń jáde kiri lórí ọ̀rọ̀ yìí ń fìyà jọ mi.
Ẹ ọkọ mi, kò fìyà jẹ mí o, kódà òun ṣojú ìṣe ẹ gẹ́gẹ́ bí ọkùnrin. Àmọ́ bí nǹkan bá pọ̀ lápọ̀jù náà, ì máa mú ẹ̀tẹ́ wá ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí máa ń bá yín sọ, ẹ má rí ní ìrí ọ̀rọ̀ obìnrin. Ẹ má wàá gbàgbé pé bó tilẹ̀ kó kéré kó mọ, ọpọlọ wà lórí tèmi náà.
Bó ti wulẹ̀ ó mọ òun lọ́pọlọ, làákàyè rẹ kú.
Ọ̀rọ̀ mi ò lè sí. Ṣé ẹ lọ náà nìyẹn? Lórí pé mo bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin bíbá náà lèmi ò jókòó sí, ẹ máa dé wá bá mi. Ilé làpótí ìrètí.
Ọ̀tún.
Ǹjẹ́ o?
Sórí ẹni tí ó bá jẹ ọba ìlú yìí, ó gbọ́dọ̀ jẹ́ abẹnugọ tí ó sì gbọ́dọ̀ mọ kọ etí ikún sí ọ̀rọ̀ táwa olóyè bá ń sọ.
Òótọ́ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ àjòyè àjòyè yìí náà a sì á gbọ́dọ̀ ṣe ní kíákíá ni, ní wàrà sísà.
Ó ṣègùn. Balógun, láàrin èmi àti ẹ, a ti mọ̀ pé ìdílé wa ò ń jẹ ọba. Ká ní wọ́n wá rò ká lè gbé sórí àpèrè báyìí?
Torí ìkófì ní fìlà, bá a bá dé sórí gẹ́gẹ́ báyìí ní yẹrí.
Rẹ́gí ni.
Orin sì làrògùn òwe. Tá a bá wo ṣàkún ìlú káàkiri, tá a bá wo àwọn ọlọ́rọ̀ ọlọ́rọ̀ tí ń bẹ láàrin ìlú, bá a bá bi àwọn aráàlú pé inú àwọn ọlọ́rọ̀ yìí ta lọ́ba yẹ, Oyèsílẹ̀ ni wọ́n ó tọ́ka sí. Tó jìjẹ́ pé Oyèsílẹ̀ náà kulẹ̀ láfẹ́ kó wà lóyè yìí náà tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, òótọ́ ọ̀rọ̀ ló sọ, Balógun.
Ká tó fa bonú tá a fi jẹ́jẹ́.
Àmọ́ Balógun, èmi mọ̀ pé tá a bá gbórí ìṣẹ̀lẹ̀ síbẹ̀, ohun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Á jẹ, á mu, Ọkàn wa tún balẹ̀, yóò tún máa gbọ́rọ̀ sí wa lẹ́nu.
á tún bú dànù.
Àmọ́ báwo la ṣe fẹ́ bá àwọn olóyè yòókù sọ̀rọ̀ tó fi ní kọtí ikú sí wa? Àti wípé oyè sílé yìí, ṣó mọ̀ pé òun kò wá láti ìdílé olóyè? Báwo la ṣe fẹ́ bá sọ̀rọ̀ tó máa gbà sí wa lẹ́nu?
Yé kéwì ọ̀tún. Sórí àti bá àwọn olóyè ẹgbẹ́ wa sọ̀rọ̀, n ò rò pé n tó jẹ́ ṣòro wa ni. Wá wo tí oyè sílé, kò sẹ́ni tí ìdílé ọba òwú lóòótọ́, kò sẹ́ni tí wọ́n gbádé sórí rẹ̀ tádé òye.
Kò sí rárá.
Bóyá oyè sílé ṣe lówó tó sáwà pé kó wá jọba yóò pòun ò jẹ ni. Èmi mọ bí ń ṣe bá a sọ, yóò gbọ́.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀.
Yóò gbọ́.
Èmi ní ìdájú pé tí Oyèsílẹ̀ bá jẹ ọba, yóò máa gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Yóò sì yẹ gbogbo.
Ọkọ̀ méjì wá ṣe kí ni?
Gbogbo ìlú.
Yóò yẹ wá, yóò yẹ wá púpọ̀.
Ẹ wá wò, torí ọ̀rọ̀ tá a sọ yìí, bá a ṣe ṣe nìkan máa ń kóbó lékú báyìí o.
Kí là ń dúró dè? Ìtọ́ bá ti yàgò pẹ́ mọ́.
Torí ntẹ́mi fi máa ń fẹ́ràn rẹ nù. Mo rí pé ọ̀rọ̀ àárín èmi rẹ máa ń wọ̀ dáadáa tá a bá ti jọ wà.
Ìgbà tó yẹ pé oríire ìlú yìí la fẹ́, a lè fẹ́ kí gbogbo ẹ máa ṣe kí ni, kí gbogbo ẹ máa lárinrin.
Yóò wá dùn, yóò lárinrin. Iṣẹ́ ti wá di ṣíṣe báyìí.
Kí là ń dúró dè?
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ onílé o.
Ẹ ǹlẹ́ lọ́dẹ o.
Ọlọ́wà ń lé o.
Àwa ni gbogbo ìlú ni.
Àlejò náà mo mọ. Àwa lè. Ẹ̀yin olóyè.
Àwa
ni.
Kí mo wí, mo ló ṣe èèyàn sọmọlúwàbí.
Àlejò ńlá gbáà ni mo
bọ̀.
Ó bá mo
Tẹ̀lé tẹ̀lé ṣe kò wá bó bá sẹ́lòmíì ní yóò rojú kókókó ni.
Gbogbo èyí tí wọ́n wò yìí, ọjọ́ iwájú.
Ọtí ìṣẹ̀ǹbáyé kọ́ yìí.
Ẹgbẹ́ àwọn bàbá wa rèé.
Àmọ́ ẹja gbélé ilẹ̀ tá a bá wa kàn.
Ẹ̀yin olóyè, àmọ́ eré wú lọ́sàn-án.
Lóòótọ́ ni eré wú lọ́sàn-án. Àwọn àgbàlagbà wọn bọ̀, wọ́n ní àgbàlagbà tó ń sáré inú ẹ̀ kan bí nǹkan ò bá le, a jẹ́ pé òun náà fúnra ara rẹ̀ ń lé nǹkan.
Ẹ̀yin olóyè, sọ báyìí láàrin ajé ni mo ní pẹ̀kọ́rọ̀ ohun tẹ́ ẹ bá bá wá gan-an ní kẹsàn-án.
Oyèsílẹ̀, tábánikàkà ní méní méjì, ó ti tó bí òṣùpá kan tí kábíyèsí ti lọ, táàmù bóyá ó sọnù ni o àbó nù, torí àpèrè kò gbọdọ̀ ṣòfò. Àti wá wò ó láàrin gbogbo àwọn olóyè àti gbogbo ìlú sá pé ta ni oyè yìí tọ́ sí, àwa rí i pé ìwọ Oyèsílẹ̀ ni oyè yìí tọ́ sí. Bó o ṣe máa wá gbà wá kí oyè bàbá wa kó má wà lófìfo.
Tọ́ba wa ní ẹran àbíwò ní òkàn nípa ìmọ̀ràn ti gbin àwa ni. Ilé bàbá tèmi, àwa ò jọba, oyè ẹbí là ń jẹ, a dẹ̀ ń ṣòwò, ó tán.
Oyèsílẹ̀, a mọ̀ pé ṣòwòṣòwò níyín, kódà ó mọ̀ òwò ọ̀hún ṣe ó sì ń jèrè ńbẹ̀. Ẹ̀yin làwa náà fi wá rò pé ìwọ ló tọ́ sí. Wo aráalé ẹni ò ṣe ni, èèyàn èrò ò ṣe èèyàn, a lè fi wá láàárọ̀ lásán o. Àti pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Àgbà nísì tó rò lọ, ọba ló tẹ yín irin fún, ìwọ ni kinní ọ̀wọ́n tọ́ sí.
Ẹ wá jọ, ṣé gbogbo ẹ̀yin olóyè lẹ mọ̀ nípa nǹkan tẹ́ wá sọ yìí?
Oyèsílẹ̀, Àjọrò gbogbo wa ni.
àjọrò wa ni.
A ti rò sọ́tún, a ti rò sósì, a ti rí pé wọ́n ni oyè tọ́ sí.
Ó dáa, kí n tó lè gbà ọ́, gbogbo ẹ̀yin olóyè pátá lẹ́wàá bá mi.
Ìyẹn ló kéré jù.
Tẹ́ bá wá sì lè fi tó mi létí tí gbogbo yín fi ìmọ̀ ṣọ̀kan, ọkàn mi balẹ̀ láti jẹ.
Ṣé tó fẹ́ nù? Àwòdì rè bàrà ẹ̀fúùfù táǹdì olókùkù yá olókùn iṣẹ́ ti ṣiṣẹ́.
Báyìí sọ nǹkan tẹ́ wá sọ báyìí, ṣé ẹ̀ sì mọ̀ tí.
Ọkàn wa ti balẹ̀ sí agbọ́dọ̀ wọn tí. Ẹ̀yin olóyè, ṣé tá a bá fi ọgbọ́n inú wò ó máa ti tó bí òṣùpá kan sìn tí a ti ń wá ọba àti gbogbo àwọn ẹbí rẹ̀ táàrí wọn. Gbogbo wa dẹ̀ mọ̀ gbogbo akitiyan wa láti rí kábíyèsí, pàbó ló já sí. A dẹ̀ gbọ́dọ̀ fi orí àpèrè ńlẹ̀ báyìí kó wà ló fi fó.
Ẹ̀yin olóyè, ìyálòde, mo bá rò wá pé ká ní sùúrù. Tọ́rọ̀ bá rí báyìí, kí ni ṣíṣe, kí ni àìṣe, kí ni ká ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn?
Àṣìpa, ṣebí ìwọ ló dájọ́ fún wa lọ́jọ́ kìíní àná. Ọjọ́ tó dá fún wa yóò rí ẹ̀ la sùn ní táwọn àwọn olóyè a fi iná sórí ilé báyìí a fi sùn ní ẹnu ẹ̀ láwa yìí tá àti rí yanjú, àbí kí lẹni mo wí.
Àmọ́ sì, ẹ má jẹ́ ká gbọ́rọ̀ ibi ẹni gbọ́gbọ́ tí gbogbo nǹkan tó yẹ ká máa sọ ń sìn bá ṣe bí orí àpèrè yóò ṣe ní wà lófìfo ló yẹ ká máa rò. Ẹ má dákẹ́ lọ báyìí. Àmọ̀ràn tèmi ni pé ẹ jẹ́ ká wáyàn tó bá ní kìmí, tó nífọ̀n, tó lè kọ́nà, tó jẹ́ gbajúmọ̀, tá lè fi sórí òye kó wá ṣe kí ni, kó wá jọba. Ẹni tèmi dẹ̀ rò tó nífọ̀n, tó lè kọ́nà, tó jẹ́ gbajúmọ̀, tí gbogbo aráàlú á nífẹ̀ẹ́, òun ni Oyèsílẹ̀.
Oyèsílẹ̀ bíi ti báwo? Ṣẹ́ni tí ò kì í ṣọmọba ṣó ń jọba ni? Kò wá láti ìdílé ọba, ẹni kò wá jọba. Adéníyì nìkan ṣoṣo òun ló wá láti ìdílé ọba, òun sì lọ́ba tọ́ sí, òun ni ó jọba.
Ìyálóde, ọmọdé ládéníyì, kí ni Adéníyì ti mọ̀ ẹ́? Àmọ́ tá bá wo Oyèsílẹ̀, ó lọ́gbọ́n, ó lóye tó lè fi darí gbogbo ìlú, ó tún lówó lọ́wọ́, gbajúmọ̀ ló tún jẹ́. Ẹ jẹ́ ká fi Oyèsílẹ̀ sórí àpèrè yìí kí ìlú bá lè túbà, kó bá lè túṣẹ́.
Ìyálóde, èyí olóyè, ẹ jẹ́ àgbà sùúrù, ẹ má jẹ́ àgbọ̀rọ̀ yìí ẹni gbàgbọ́ ọtí. Àbí tó bá rí bẹ́ẹ̀, àtòyèsílẹ̀ àti Adéníyì, ẹ jẹ́ á lọ rí Oyèsílẹ̀ náà ká gbọ́ tẹnu.
Yóò dáa fún ẹ, Àṣìpa. Àṣìpa, ṣe bí gbogbo àwọn táwọn àbíbá náà ní ìlú, nǹkan tá a bá ti sọ, ta ló fẹ́ yẹ̀ wá lọ́wọ́ wò? Àwa tá a jókòó ń báyìí náà ní ìlú. Àwọn tá a bá dọ́dọ̀ ẹ̀ nífẹ̀ẹ́ kí òsì kó gbẹnu gbogbo wa sọ̀rọ̀.
Olóyè ọ̀tún, kí ló dé? Ẹnu ọlọ́fà láti ń gbọ́ wọn, èwo wá ní tèmi? Ẹ sọ̀rọ̀ fúnra yín tẹ́ bá débẹ̀, èwo ní tèmi? Àbí?
Ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀, tá a bá débẹ̀ ní sọ̀rọ̀.
Ọkọ Àṣàbí.
Ǹlẹ́ o, ìyàwó Balógun.
Ẹ
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò sí ọ̀rọ̀ àwàdà o. Ọ̀rọ̀ kan ń kọ mí lóminú tí mo fẹ́ bi yín.
Ọ̀rọ̀ wo?
Ṣé lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́ nínú ìlú?
Èwo nú àwọn ọ̀rọ̀?
Ṣé lóòótọ́ ni wípé ẹ fẹ́ fi oyè sílé jọba ìlú yìí? Tí èmi àti ẹ̀yin àtàwọn ará ìlú yìí dẹ̀ mọ̀ wípé oyè sílò ń ṣọmọba. A mọ̀ wípé ṣòwòṣòwò ni, bọ̀rọ̀kìnní ni láàrin ìlú. Ó ṣe wá dogun ọlọ́ba dé. Ó ṣe dogun ọlọ́ba dé torí ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi nínú ìlú yìí mọ́. Ẹ fẹ́ fi bọ̀rọ̀kìnní kẹ́ sọ́dọ̀ bá.
Ká yẹ gbogbo àwọn tí wọ́n ń sọ rádaràda wọn kiri.
Ah, baálé mi, ṣáàtẹ̀mí náà.
Ṣé wọn náà ń bá wọn sọ ni?
Ṣé òun kọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ni?
Bí wọ́n ń bi mí léèrè ni. Ṣé lóòótọ́ bó o ṣe sọ wípé bọ̀rọ̀ kìnní ni? O sì mọ̀ pé ó ń ṣòwò tó mòwò tó mójú òwò dáadáa ni. Nínú àwọn olówó ọlọ́rọ̀ tí ń bẹ láàrin ìlú yìí, ọ̀kan gbòógì ni nínú wọn. Tí gbogbo wa sì mọ̀ dájúdájú wípé láàrin gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, òun nìkan ló yẹ lọ́ba nù wọn.
Àbẹ́rẹ́ Ọlọ́run, àbẹ́rẹ́ Ọlọ́run, ẹ rí i pé olè ojú kòkòrò, ìjẹkújẹ, nǹkan tẹ́ ń jẹ ni ò jẹ́ kí gbogbo yín lọ́pọlọ. Ẹ má bínú bá lé mi, mi ò tó láti sọ bẹ́ẹ̀, àmọ́ mo ní láti sọ tọ̀rọ̀ fún yín. Ìjẹkújẹ, olè, nǹkan tẹ́ ń gbà lọ́wọ́ oyè, òun ni ò jẹ́ kẹ́ lè sòótọ́.
Àmọ́ ìjẹkújẹ ọ̀hún ni mò ń mú wálé tí wọn náà ń jẹ́ inú rẹ̀ yìí o.
Ẹ èmi ò jọun, ọkọ mi ń fún mi lówó, mo sì ń gbà, kò sẹ́ṣẹ̀ nínú ẹ̀.
Òpònú ní ọ̀hún ló ń jẹ.
Ah! Ọ̀rọ̀ yín ti wá yé mi. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi wà hàn yìí, màá jókòó dè yín. Àdúrà mi wá fún yín ni wípé kí Ọlọ́run má jẹ́ kí gbogbo nǹkan tẹ̀ ń ṣe kó padà wá lẹ́yìn lẹ́yìn lórí.
Yóò lè ìyá ń jí ọ dẹ̀dẹ̀rìn. Ojú gbogbo yín ni ó ṣe. Ẹ wò pé ẹ ti gbò pé kò ní débẹ̀, yóò sì jẹ́. Ojú ó tì yín.
Oyèsílẹ̀, rírí torí àwa olóyè nílé rẹ yìí, a fẹ́ fi dá ọ lójú wípé àjọmọ̀ gbogbo àwa olóyè ni láti fi ọ́ sórí àpèrè ìlú yìí gẹ́gẹ́ bí ọba wa. Àbí?
Bẹ́ẹ̀ ni o, àjọmọ̀ gbogbo wa ni.
Tí mo fẹ́ fi lè rí gbogbo ẹ̀yin olóyè tẹ́ pé ìjọ síbi, ó túmọ̀ sí pé àjọmọ̀ gbogbo yín ni. Inú mi náà dẹ̀ dùn, àmọ́ ẹ fún mi lásìkò díẹ̀ kí n fi tó àwọn ẹbí mi létí wípé ẹ fẹ́ fi mí jọ ọba.
Oyèsílé, ó sì mọ̀ yọra rẹ lẹ́nu. Èmi mọ̀ ti wí fáwọn ẹbí ẹ̀.
Oyèsílẹ̀, èyí tó ṣe kókó jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ni láti wá gbọ́ lẹ́nu ẹ̀. Wípé ìwọ fúnra rẹ̀ o ti gbọ́, o sì ti gbà.
Fàkátì. Ó dà, mo ti gbọ́, mo ti gbà. Ó sì dá mi lójú pé ẹ máa tọ́ mi sọ́nà bí màá ṣe ṣèjọba yìí.
Ẹ̀yin olóyè, Níwọ̀n ìgbà tí Oyèsílẹ̀ ti gbọ́ tó sì ti gbà, ìgbàdé ló kù báyìí.
Àṣìpa.
Ká ṣe àríyá.
Ìlà òníyọ̀ sí máa ti fẹ́.
Kábíyèsí o.
Ẹ̀yin olóyè, mo mọ̀ rí yín, ṣé ò sí nǹkan?
Kábíyèsí, ẹ rí wa. Nígbà tí àwa olóyè tá a fi orí lórí, tá a fi kùn lukùn àtàwọn afọbajẹ la wá rí wípé ọba tí ó bá jẹ láàfin, ó yẹ kó lólórí láàfin.
Ó di dandan, kábíyèsí.
A sì mọ̀ yìí pé àpọ́nlé kan ò sí fọ́ba tí ò lólórí. Kábíyèsí, bẹ́ẹ̀ bá ṣe gbégbà kó tó di ijọ́ ọ̀gbadé yín tẹ́ ẹ ti lólórí, òun ni mo ní ká wá rí yín fún un.
Ẹ̀yin náà mọ̀ pé ọjà obìnrin ọjà òkùnkùn ni. Obìnrin tó dáa ṣòro rí, àmọ́ ṣé kò ní pẹ́ jù tẹ́ bá fún mi níbi òṣùpá kan kí n fi wá ọmọ tó ti léèrè jáde?
Òṣùpá kan.
Kábíyèsí.
Òṣùpá kan náà dáa.
Òṣùpá kan náà dáa.
Ó dáa.
Kábíyèsí, àwọn alálẹ̀ yìí wọ́n á sì fi obìnrin dáadáa jíǹkí yín.
Ẹ wá tètè mú níṣẹ́ ṣe o, tó ti yé yín, kábíyèsí.
Ohun tó bá ti yá kò ń pẹ́ wọn, kábíyèsí.
La ò ní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí o.
Orí adé àti ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúró tì pé àtijọba òun náà ni. Mo wá fi dá yín lójú wípé àsìkò míì á sàn yín sówó, á sàn yín sọmọ, á wá sàn yín sí àlàáfíà baálé ọ̀rọ̀. Ikú ò ní pẹ̀ ní kọ̀ọ̀kan yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ mọ̀ pé láti bí ọjọ́ 14 la ti wà ní pèbí, à ń múra a fẹ́ gbadé, a fẹ́ gbadé. Ẹ ṣé, ẹ jẹ́ kí n wá lọ sinmi sínú yàrá.
Kábíyèsí, àwọn èèyàn ń bẹ́ ń tà.
Ìyálóde, ẹ ṣojú mi ń bẹ̀, ẹ̀yin náà ẹ ṣojú mi ń bẹ̀, ẹ ṣé.
Àbí ìyálóde, tó bá ṣe bí bàbá ṣe fẹ́ nu, á ṣe ju bẹ́ẹ̀ ṣe rán wa lọ kábíyèsí. Àbí ìyálóde.
Bẹ́ẹ̀ kábíyèsí.
Kábíyèsí. A kú oríire òní. Oríire náà yóò bá wa kalẹ̀ o. Nígbà kábíyèsí wa yìí, oyè sílé ti ìlú ajé yìí, ekulé á máa ké bí ekulé o. Àwọn ọmọ èèyàn á ó máa fọ̀n bí ọmọ èèyàn. Àwọn àgàn wọ́n ti ọwọ́ àlàbọ̀ sùn. Gẹ́gẹ́ bí mo wá ṣe mọ̀ pé látàárọ̀ la ti ń ṣọdún bọ̀, kábíyèsí ní kí n wí fún yín wípé àwọn fẹ́ sinmi díẹ̀, ọ̀ ní gbẹ́kọ̀ wọ́n lára. Kí gbogbo wa ká ṣe kí ni, ká ní sùúrù, ká máa gbádùn, kí gbogbo wa ká máa jẹ jíjẹ, ká máa mu múmu, ká sì máa ṣàríyá.
Gẹ́gẹ́ bí n ti wí lọ, Agbólú Ajé láti bí ọdún 3 sẹ́yìn ni mo ti wà lórí ilẹ̀ kan tí ó ní ní oko etílé. Ilẹ̀ yìí Agbólú Ajé jẹ́ rà. Kí mo sì fẹ́ fi ilẹ̀ ọ̀hún ṣe? Mo fẹ́ fi gbọ̀pẹ ni. Rọ̀pẹ́ á yọ epo, á yọ àdín. Àdín sì rèé, àwọn òkè òkun wọ́n fi ń ṣọṣẹ. Epo rèé, òun náà wúlò. A lè mọ gbépo lòkè òkun, a sì mọ owó gidi wálé. Agbólú Ajé yarí o, ó lóun ò talẹ̀. Kí ló wáá dé tó ò talẹ̀? Ní ẹ, àwọn bàbá náà bàbá wọn, àwọn pé wọ́n sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Àwọn bàbá wọn, àwọn náà gbélé wọn fún bàbá wọn, bàbá wọn sì gbé fún òun. Ṣé àwa mọ̀ wulẹ̀ ẹ̀ràn ni? Sáà lóun ò talẹ̀, kílẹ̀ yìí rí sọ sọ́rọ̀ tó ń bẹ nílẹ̀.
Ẹ kábíyèsí, àgbà ojú yín dà o. Ẹ̀yin kábíyèsí, lára ń tèmi rí tẹ́ ẹ sọ kalẹ̀ ní ìsìn ni pé kẹ́ ẹ tó dórí ipò yìí lẹ ti pẹ́ ralẹ̀ ọ̀hún tó kọ̀ tó lóhùn ọ̀tá. Ẹ̀yin tèmi rí ń bẹ̀ ni wípé owó tí ẹ fẹ́ fi ralẹ̀ ọ̀hún gbà náà tẹ́ ẹ bá sọ, èmi wò pé tẹ́ ẹ bá sí owó ọ̀hún lọ́pọ̀ méjì nígbà téèdì òun tí yóò sì ya wèrè, yóò wá kó wọn níta.
Ẹ̀yin ń kọ́ o.
Kábíyèsí, àṣẹ lọba ń pa, ọba kì í dábàá. Mo máa tẹ̀lé ọ̀rọ̀ tí Balógun sọ wípé owó tí ẹ fi lọ̀ tẹ́lẹ̀ ẹ fi kún. Mo nígbàgbọ́ pé á talẹ̀ yẹn fún yín kábíyèsí.
Dánidání, ọ̀dẹ̀, òpònú, àpọ̀dà, àwọn olóyè tí mo kó jọ. Kò sì yà ń lẹ́nu. Èyí obìnrin tó dúdú, àwọ̀ ọkùnrin ló ní. Dúdú rẹ̀ sì dá lóòótọ́, àmọ́ ó ti jọkùnrin, ọpọlọ ò pé dáadáa mọ́. Èyí ọkùnrin tá a rò pé ó ní làákàyè, òun gbáwọ̀ obìnrin wọ̀. Ọpọlọ ti yòrò bí ọpọlọ obìnrin. Ẹ wá ponú, ẹ wá ń fi ìwà òpònú, ẹ fi ń gbọ́mọ lùbọ́. Ọ̀wù ṣíọ̀ òpònú aláìmọ̀kan. Ẹ̀yin òkúkú rọ̀rọ̀ sọrí, àfi kójúmọ́ pọ́n bí ẹ ti ń fagbó ti fagbó, ọpọlọ ti yí kán tó wá sáàfin. Ẹ ti jàn lábẹ́ àfi kẹ́ ẹ máa dákẹ́ bí òpònú. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọba bá lórí ohun gbogbo tí ọba bá wí, àṣẹ ti gùn? Kémi ó fún Agbólú Ajé lówó. Kò yá ń lẹ́nu. Ẹ ǹlẹ́ o, àwọn olóyè ọ̀fọ̀. Ẹ wá gbọ́, omi tuntun ti rú, ẹja tuntun ti jáde. Ẹ ṣí ọba yìí. Ìwọ́dà.
Kábíyèsí o.
Ọ wà á lọ bá olórí yín àtàwọn tó kù. Ẹ lọ rí Agbólú Ajé. Iṣẹ́ tí mo fẹ́ rán yín, ẹ má fi tọmọ jẹ́ o, ẹ fi tẹrú jẹ. Agbólú Ajé bá kọ̀ tó lóun ò yọ̀ǹda lẹ̀, ẹ pa tìrantìran. Gbéra sọ.
Kábíyèsí o.
Ẹ bá mi kanlẹ̀ bí ajá Ògún, ẹlòmíì ò fìdílẹ̀ yóò tẹnu ṣe mí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Kí lọ kó ṣẹlẹ̀ iwájú kábíyèsí lọ wà yìí?
Ọkọ mi ni láti bí ọ̀sẹ̀ kan báyìí ní ti ń nù mí lálùbami.
Ọkọ rẹ ṣe kí ni?
Ń nà mí láti bí odidi ọ̀sẹ̀ kan, kábíyèsí.
Ẹ kí ló wá sí fọ́kọ rẹ tó fi wá nà bá wọn?
Ẹsẹ̀ tí ò tó náà gún mo ṣe o, ọ pé mo gbóúnjẹ lẹ̀, ìǹtètè gbómi sí.
Lẹ́sùn pé gbóúnjẹ lẹ̀, ó tètè gbómi fún ló ṣe ń nù ẹ́.
Bẹ́ẹ̀ni.
Arábìnrin, sọ̀rọ̀ tó ń sọ yìí ṣó dá ẹ lójú?
Ìparọ́ ìparọ́ rárá, kódà láàárọ̀ aláàárọ̀ ó sì ṣèlérí pé òun ó pa mí.
Kábíyèsí o.
Ìyẹn ọkọ rẹ náà.
Bẹ́ẹ̀ni.
Ìyálóde, èwo lẹ rí sọ̀rọ̀ tó wà nílẹ̀? Tẹ bá fẹ́ ṣèdájọ́ ẹ̀.
Ìbá ní ká pe ọkọ rẹ̀ kó wá sáàfin, kó wá ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀.
Ká fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ̀yin ń kọ́.
Bẹ́ẹ̀ni kábíyèsí. Ó tó ṣe bí èwe o. Ẹ̀yin àgbà náà lè wí pé a gbọ́ ẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ní.
Lórí burúkú ìjòyè mo ní. Ọpọlọ yín ti jàn. Wọ́n ti na wèrè, àwọ̀ ti dúdú kọjá bó ṣe yẹ. Ṣé bọ́kọ yín ṣe ń nà yín náà nu? Ẹ dáhùn.
Rárá kábíyèsí. Rárá kábíyèsí.
Ẹ̀yin ń kọ́.
Òpólóyè mi ní.
Kẹ́ ẹ tó joyè ọ̀hún náà ńkọ́, ẹ ti roko ọwọ́ ti gífọ̀n, ti fẹ́ẹ̀ ná ìyàwó pamọ́lé. Kábà ti káwọn wèrè jọ sí ipò òjòyè, ọ̀rọ̀ wèrè náà ni wọ́n máa sọ. Wọ́n bá pẹ́ ẹ joyè tẹ́ tiẹ̀ ń rí kọ́bọ̀ díẹ̀ mú délé. Ìyà tó dẹ̀ jẹ́ yín ló máa ń jẹ́ kẹ́ ẹ máa nà ìyàwó bẹ́ẹ̀ ṣe wà yìí o. Ẹ tún joyè gan, ìyà ò tán lára yín. Àpẹẹrẹ ìyà sì wà ń bẹ̀. Wọ́n nà ẹ́ lé àbí? Ẹ sọ.
Kábíyèsí o.
Lọ bá olórí yín. Lórúkọ ọkọ.
Àjàní ni, Àjàní ni kábíyèsí.
Àjàní. Ìjà náà wà ní orúkọ. Ẹ má jà ní lọ sí di ogun.
Kábíyèsí o!
Kábíyèsí.
Kábíyèsí o!
Ẹ̀yin olóyè, mo mọ̀ parọ́ mọ̀ mi.
Ìwà ìbàjẹ́ làwa fi ń yangàn.
Ara burúkú balẹ̀, ó sọ pé ṣe kí.
Àfi kò rí ẹni ó kò yàn.
Ìwọ sọ wájú kábíyèsí pé ọkọ ẹ máa lù ẹ́.
Lọ́wọ́ ẹni tí ń ṣẹ́ni ta orí. Àfi kò rí ẹni kókó níyàn.
Jésù pé àgbo mi fún ọkọ ni àgbo mi fún ọkọ ni.
Lọ́wọ́ ẹni tí ń ṣẹ́ni ta orí.
Ó sú mi. Èèyàn kì í sọ wípé èèyàn kábàámọ̀ pé èèyàn fi yàn jọba ni. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pàbámọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí o. Pẹ̀lú àwọn ìwà oríṣiríṣi, ọwọ́ oríṣiríṣi tí ọba yìí ń yọ, Ọlọ́run má jẹ́ kéèyàn padà kábàámọ̀.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mò ń gbọ́.
Àwọn àgbà bọ̀, ẹ kójú bá mára balẹ̀, àárí mọ́.
Bẹ́ẹ̀ni.
Dání sùúrù. Ẹ dání sùúrù. Ọlọ́run á gbàkóso.
Àmín o, àmín o, ọ̀rẹ́ mi. Ọlọ́run ṣàkó wa yọ.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Dúdú. Bẹ́ẹ̀ni. Ẹ arákùnrin, gbogbo eléyìí tẹ́ ń sọ yìí kò yé mi o, torí ẹ̀sìn tẹ́ ẹ lẹ́ẹ̀mú wá yìí, ṣó lè gbà wá kúrò lọ́wọ́ ọba Oyèsílẹ̀? Ṣó lè gbà wá? Torí gbogbo nǹkan tẹ́ ń wò yìí, ó ti kọjá bẹ́ẹ̀.
Ẹ wéèsì mi ẹ̀dẹ̀, ibi Ṣàngó wa, ibi Olúkòso wa, ibi àwọn ìṣẹ̀ṣe wa, ibẹ̀ ẹnìkan tí a gbé ẹ̀sìn àjòjì wá yé tí a mú ká pa wá. Wẹ́ẹ̀ sí mi ẹ, sí mi ẹ dàbọ̀.
Kò ságbára tó dàbí ti Jésù, kò ságbára tó dàbí tọlọ́run, kò ságbára tó dàbí ti Jésù, agbára agbára tó ju agbára lọ.
Ẹ ọ̀gá Jésù, àbí kí lẹ pé ẹni tí ẹ ló máa gbà wálẹ̀, báwo la ṣe lè rí ọba tá à ń sọ̀rọ̀ nípa èyí, ọba Oyèsílẹ̀? Alágbára, alágbára gidi ni o, alágbára tó yẹ pé kò sí nǹkan tí ò lè ṣe fún yàn lójú ẹsẹ̀. Ó ti da gbogbo ìlú rú jìnnà. Ṣé ọ̀gá Jésù yìí máa gbà wálẹ̀ ni, àbí báwo la ṣe lè rí? Ẹ sọ fún wa.
Ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń sọ látẹ̀kọ́, ìwé mímọ́ tí mo dì mú yìí, ó ní ẹsẹ̀ kan tó wà ń bẹ̀ nínú ìwé Ẹ́kísódù. Ó ní ọba kan tó dàbí ti Oyèsílẹ̀ tó ń pè ní ọba Fáráò. Nínú ìwé yìí.
Nínú ìwé yìí.
Bẹ́ẹ̀ ni, nínú ìwé yìí. Ṣùgbọ́n ọba ọ̀run ó gbà wọ́n là, ó gbà wọ́n là, ó dẹ̀ fún wọn ní òmìnira. Ìwé yìí jẹ́ kí n mọ̀, ó dẹ̀ fi ń yé mi wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì rí ìyè. Tẹ́ ẹ bá gba Ọlọ́run yìí gbọ́, ó ṣetán àti gbà yín là.
Ọmọgbèmí àbí kí lorúkọ rẹ? Ọba Oyèsílẹ̀ sọ pé kó máa tẹ̀lé mi bọ̀ láàfin báyìí báyìí.
Mo sọ fún ọ.
Ó ti kọ́ falẹ̀ fàjẹ́.
Ó ti kọjá àyè rẹ̀.
Ó ti kọ́ falẹ̀ fàjẹ́ o. Ó ti kọ́ falẹ̀ fàjẹ́. Káwọn gbé ìwé ẹ.
Ọ̀gá Wá gbé ìwé. Wá gbé ìwé o. A máa sùnwé náà ni.
Ẹlẹ́sùrú.
Eléyìí fẹ́ dà, ó fẹ́ dà lúrú o, ó fẹ́ pín ìlú ìsí méjì o.
Ẹlẹ́sùn.
Àwa tá a lẹ́sìn, ṣé ó ń sọ fún wa pé agbára yìí ó ju agbára ẹ̀sìn táwa náà sì ń lù
lọ́ba tó jẹ́ pé tí bá ń sọ̀rọ̀ báyìí, ojú rẹ̀ ó máa ń tún sọ́sọ́ ni.
Emu náà jirẹ́. Emu náà jirẹ́.
Ta ni ẹ́? Níbo ló ti wá? Ṣé wo ò mọ̀ wípé mo lè fi èékánná ọwọ́ mi pa ẹ́ dànù ni?
Kábíyèsí, Oyèsílẹ̀ ara la mọ̀.
Ọkùnrin ló ké sí.
Alájẹ tìlú Ajé, orúkọ mi ni Ọmọgbèmí, ọmọ Agbólú Ajé tẹ́ ẹ pa lọ́jọ́ kìíní àná nítorí ilẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n lóòkú ààbò ti padà wá gbọ́jọ́ kú tiẹ̀.
Kábíyèsí, kò sẹ́ni tó lè pa ọmọ Ọlọ́run. Èmi kì yóò kú ikú kan bí kì í ṣe yíyẹ.
Kò sẹ́ni tó lè pa mí, máa fi orí adé ṣépè fún.
Kábíyèsí, tó bá tiẹ̀ jẹ́ adé àti ìrùkẹ̀rẹ̀ tó jẹ́ ti ìṣẹ̀ǹbáyé, ìbá dáa ká tó wá sọ ti ayédèrú.
Ta ló sọ gbogbo wótòwótò tó ń sọ? Ta ló fi sí ẹ lẹ́nu?
Àfihàn mi, ẹ̀mí mímọ́ ló dẹ̀ sọ fún mi.
Ìyálóde, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni ìyá Ṣípa.
Ọ̀túnba àti Balógun wọ́n láyà láyà, wọ́n lọ rọ adé ìṣẹ̀báyé fún kábíyèsí láì jẹ́ káwọn olóyè tó kù mọ̀. Eléyìí ga o.
Tó bá rí bẹ́ẹ̀, kí làwọn ò ṣe sí?
Ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pẹ̀lú kábíyèsí tẹ́ gbé sórí ipò yìí, kábíyèsí tó yẹ pé àti ṣìnà a ṣìnà ó àti ṣì ọba gbé sórí ìtẹ́. Nítorí ẹ̀ èmi mo máa fara múlẹ̀ mi.
Àwògbèmí,
Kábíyèsí,
ọ̀rọ̀ yìí ti fẹ́ máa bá bòmí yọ. Ogun ń bọ̀, ibi tó fẹ́ gbé yọjú gangan ni mi ò mọ̀. Torí pé ọmọkùnrin kan ó gbójú gbóyà ọ̀tún wọ ààfin wá bá mi. Ó máa ń sọ fún mi wípé orí àpèrè tí mo wà yìí, èmi kọ́ mo lẹ́tọ̀ọ́ sí. Ó ní kúrò ńbẹ̀, ẹlòmíì ò sì kún. Mo ní àá.
Kábíyèsí, owó lẹ̀wọ̀n kọ àpò wọn. Ẹ rí kábíyèsí, ẹ mọ́ mi kàn, ẹ mọ́ sojú o. Ọ̀gbọ́n tó nílùú bàbá yín mọ̀ ń sọ ni. Ìwọ ló ní béèyàn kan ṣe kọ́dún kọ́dún kọ́dún, irọ́ lásán nípa. Nítorí pàpà mi péjọ pa torótoró, ìrìn ibi tí pé kú ó pa tiyetiye, pàpà ikú a máa séhùn mẹ́kú lẹ́nu, pọ̀pá ẹja ní séhùn mọ́ ẹja lẹ́nu. Kété tẹ́ ti gorí àpèrè bàbá yín ni pọ̀pá yín ti séhùn mọ́ àwọn ọ̀tá yín lẹ́nu. Kíní kan ò ní ṣe yín, nítorí kíní kan yìí ṣe ẹja lálẹ́ odò. Ẹ wo bí ẹni bo ẹni bàbò, àwa lè yagi òkùnkùn lẹ́rù. Dífọ́fọ́ Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń lọ sóde ìwàràwò. Wọ́n ní kábíyèsí bẹ́ẹ̀ bá ń lọ ẹ̀ ní dé. Wọ́n ní bẹ́ẹ̀ bá lọ ò ní bọ̀. Ó ní tó bá ṣe bí ìṣètò yín ẹ̀ka ìlọrí ẹ̀ka ìbọ̀. Nítorí ewédewé kú tì ọ̀tá, orí kì í fọmọ lọ, ẹ̀dọ̀ kì í dùgbìn. Kábíyèsí orí àpèrè yìí fún ara yín lẹ́lògbó tútù. Ẹgbẹ́ mi lẹ́yìn ẹ̀tún bẹ̀rù. Ẹ má mi kàn, ẹ mọ̀ sójo ṣẹ́ níbi tá a bá dé yìí. Iṣẹ́ kan tó ń bẹ tó ń wọ́n ṣe fún yín nínú ìlú yìí. Bẹ́ẹ̀ kan bá gbójú gbóyà tó bá lóun ó darí sàpáta tí yín ojú ẹkùn ní ọmọ yín lójú yín. Ta ni ó dòde ẹkùn? Ẹ mọ̀ ṣe tí ibi abadé yìí.
Àṣàbí, ilé ló wà.
Ẹ̀yin tí mi máa ti ń jọ mọ̀ pé mi ì ṣiṣẹ́ mi ìṣàbọ̀ ilé ni mo wà.
Ó gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò.
Pé kí ni?
Wọ́n ti mọ ọkọ ẹ o.
Ọkọ ta ni?
Àti Balógun. Oyèsílẹ̀ ti ní kán lọ fi wọ́n sì pamọ́ o.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, Balógun.
Adé orí mi.
Balógun ọkọ ẹ.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí bàbá yìí ń ṣe báyìí? Mo dẹ̀ dábàá ẹ̀ títí pé kó yẹra fún ọ̀tún tóun àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de, pé ọ̀tún máa kó sí wàhálà kò ní gbọ́. Ó dà, òun ló ti délẹ̀. Ibi tí mo ti mọ̀ wípé olórí burúkú òun ni kábíyèsí yẹn, kọ́lọ́run wa kó ṣàánú wa. Òun ní ìjà tó ṣẹlẹ̀ láàrin àbúrò mi àtàwọn kan tí baálé mi dẹ̀ wò pé káwọn ṣe gẹ́gẹ́ bí ipò tó ń wà nínú ìlú, tí kábíyèsí sọ fún pé kò lè dá nǹkan kan ṣe láì ṣe pé òun pàṣẹ pé àsìkò tòun kò sẹ́ni tó lè dáwọ́ wú. Mo á pè, mo ní kó ṣọ́ra, kó tẹ̀lẹ̀ jẹ́jẹ́, kó ṣe gbogbo èèyàn tó rìnrìn sí ẹ ló fẹ́ràn ẹ, ó kọ̀ kò gbọ́, òun ló délẹ̀ yìí o. Ṣèbá àwọn lẹ ní kábíyèsí ti ní kán lọ tì mọ́ Tinubu, ẹ nǹkan tó mọ̀ jẹ ló yò, àrẹ nǹkan tó mọ̀ jẹ ló yò, ṣé kí wọ́n para mi ni?
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Kí la máa ṣe sí?
Ẹ̀gbọ́n mi, nǹkan tó mọ̀ jẹ òun ló yò, tó bá ti yá yín bóyá kẹ́yìn dẹ̀ lọ́bẹ̀ kẹ́ lọ gbà á, ṣèbí ọkọ àbúrò yín ẹ lè lọ́bẹ̀ kẹ́ lọ gbà, tẹ́ bá dẹ̀ lè lọ bóyá kẹ́ pa àwọn ẹbí ẹ̀, bẹ́ẹ̀ bá wá lè ṣe yẹn ẹ dìde kẹ́ máa lọ́lé, torí tí ẹ lè ṣe kẹsẹ̀ lẹ́sẹ̀ wá sílé ọ̀dọ̀ tèmi, ẹ máa lọ́lé yín o, torí mi lè ti torí ọkùnrin kan wá para mi. Bẹ́ẹ̀ ni mo ti sọ fún kò gbọ́, ṣé tó bá gbọ́ ni ó máa rí bó ṣe rí ni. Ó rà ta ní kí n lọ pè é sí ibo ni kí n sá sí, ṣé mo fẹ́ lọ bá kábíyèsí jà ni? Ìjà mélòó mo fẹ́ bọ́ bá jà? Ẹ máa lọ. Bẹ́ẹ̀ ni ẹ máa lọ.
Àníkẹ́, Àníkẹ́, ah, mo máa ń sọ fún ẹ, mo máa ń sọ fún òfin ní gúnlá gidi. Ah, ó máa dáa kó o gbọ́rọ̀ nsìn, torí wọn náà ò ní fẹ́ kọ́ ọmọ ṣerú ẹ̀ fún ẹ, ó ò ní fẹ́. Ah, àánú ẹ̀ wá ṣe mí tó bá jẹ́ kí ọwọ́ òye sílé bá ẹ̀ nínú ìlú yìí, tó bá jẹ́ kó òye sílé bá ẹ̀, Ìwọ gan wàá mọ̀ pé nǹkan kọlù ẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe mọ́ lẹ́yìn kí n ti sọ̀rọ̀. Ó máa wá dáa kó o máa gbọ́rọ̀ mi. Owó kú mọ̀ nǹkan tó fojú Ọmọgbèmí rí. Ipe Ọlọ́run ló yọ Ọmọgbèmí tó ní kí ẹlẹ́dàá ẹ̀ kó wà lẹ́yìn ẹ̀. Ẹ̀mí Ọmọgbèmí ò bá lọ sí i. Kí ló ń bá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀? Kí ló ń wá? Kí ló ń wá gan tó sọnù lọ́wọ́ ẹ̀? Ó wá ń rìn kiri látàárọ̀. Ìwọ ọmọlúwàbí wo ló yẹ kó wọlé ń wò yìí? Ṣọmọlúwàbí kankan ó yẹ kó wọlé ní déédéé wò yìí? Ìwọ ó lu ọpọlọ ẹ̀, ó máa wo òkè pé ilẹ̀ ń ṣú.
Màámi, ṣé bí mo sọ fún yín pé mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi? Mi ò dẹ̀ mọ̀ pé ilẹ̀ ti ṣú, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo wà.
Ọ̀dọ̀ wọn ló lọ mọ̀ pé ilẹ̀ ṣú. Ẹ wo ọmọ, ẹ wo ọmọ, àánú ẹ̀ ò ṣe mí. Gbogbo èsì yín àfẹ́ rí i. Ngbà gbogbo ìrìn yín gbà tẹ́ bá rìn káàkiri, ẹ kúkú gbé sí wálé. Ìgbà yẹn lójú ẹ̀ máa wá da, lèmi náà máa wá lẹ́nu ọ̀rọ̀. Ṣé mò ń sọ ń sìn?
Ẹ wò màámi, Ọlọ́run ò ní jẹ́ kórè mi gbàbọ̀dé. Ebi ń pa mí, kí lẹ sè?
Kí ni ta ní sèlé? Ó rìn lọ. Nígbà tó wá di wá ń béèrè lọ́mi pé kí ni mo sè. Mo ti sóúnjẹ sílẹ̀. Èmi jẹ́rú bàbá ẹ̀. Èmi sóúnjẹ sílé, mo sè é sílé, lọ gbóúnjẹ kó jẹ. Wọ́n ọmọ aláìníròrí.
Ebi ń pè mí ṣá o.
Ẹni tó yẹ kó dáná fún mi, kí tiẹ̀ ló máa ń sọ ọmọ ìgàn? Pẹ̀lú gbogbo nǹkan tí mò ń kọ́ ọmọ yìí, ó mà máa dáa kó gbọ́, kó bá a má kábàámọ̀. Ó ti dà.
Arákùnrin, arákùnrin, ẹ káàsán. Ah, bí mo ṣe ń wojú yín, ojú yín jojú àlejò.
Bẹ́ẹ̀ni, àlejò ni mí.
Kí lorúkọ yín àti pé báwo ni mo ṣe lè ṣèrànlọ́wọ́?
Orúkọ mi ni Adébọ̀wálé. Ẹ jọ̀ọ́, ṣé lè júwe ààfin ọba fún mi nítorí mo fẹ́ rí ọba.
Ah, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ rí kábíyèsí wa fún?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, orúkọ mi ni Adébọ̀wálé, ọmọ Adéwálé.
Kábíyèsí o. Ah! Àsìkò tẹ́ ẹ wá yìí, ó mà léwu o. Mi bá gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ fi ara pamọ́ lọ́dọ̀ mi díẹ̀. Tó bá ti tó àkókò àti rí kábíyèsí Oyèsílẹ̀, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣé mo lè bá yín gbẹ́rù ọwọ́ yín?
Ah, ẹ ṣé, ẹ má ṣe ìyọnu.
Ẹ jẹ́ ká lọ.
Ifágbèmí.
Kábíyèsí arákùnrin.
Àlá tí mo lá àwọn ò dáa rárá.
Àlá? Ẹ bó bá ti rí ni ẹ wí kábíyèsí, ṣé bẹ́ẹ̀ láì bọmọ lẹ́rù kó mọ̀ lè sọ ẹ nà ń bẹ̀.
Kìnìún fa ìjọba ya, ẹ̀mí olódì ní sì bọ́ sí. Mo jí ogun bò mí, mo jí àyà mi já. Aláyọ̀ ò gbọ́dọ̀ ṣe.
Èèwọ̀ kábíyèsí, ká mọ́ gbọ́, kò sí tí ó ṣe yín. Kíní kan yìí sáà ògìdìgbà nílẹ̀ odò, orí kì í fọmọ lọ. Ẹ wò kábíyèsí, nígbà mo ti gbóhùn sẹ́yìn, lèmi náà ti múra yín dání, torí mo mọ̀ bó ṣeé ṣe kẹ́ ẹ báwọn ò nílẹ̀ sọ̀rọ̀. Ifá olókun wa sọ̀rọ̀ dayọ̀, akọ́ni lọ́rọ̀ bí iye kan ẹni. Ẹ wò ó, àwọn láwo, ìwọ láwo, èmi nìkan lọ́gbẹ̀rì. Kábíyèsí, ẹ bá fà ìní gbólóhùn. Káwọn ò ní ilẹ̀ kó sì láyé wa kó yé wa yékéyéké. Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín ọmọ tí mo yún nínú ìkarahun. Gbogbo ohun tí kábíyèsí dán sọ yé o. Iwájú ọpọ́n ifá ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ifá ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kàn lọ́sì, àárín ọpọ́n rèé ìta ọ̀run. Mọ́fi epo bí mọ́fi bí péré mọ́fi òlùlù fún bó bá ti rí gan ni kò wí. Ilẹ̀ àbọ̀bá alápò wàtá maráyé pè lápò òkà là kó yé mi o, jẹ́ kó dóde ọ̀run kó wò kó fín. Kábíyèsí, òdì ńlẹ́yìn ọmọ tọ̀hún rọ̀jò, òjò tó sùn yìí òjò rẹ ni kò jẹ́ jẹ́ o. Má jẹ́ kó jò òbí kó rọ̀ nílùú yìí o. Ìgbé rẹ tẹnumọ́gi jóògùn re, gbogbo tí fábá ti wí pátá jẹ́ kó yé mi. Ah! Kábíyèsí, ẹ̀gbọ́n tí fàmí wí, ó ló súré títí ó kó kú, ó rí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, ó kárùn.
Ó bọ́ sọ ọ́lẹ̀, ó jọkú lójú dífá fún oro tí ń ṣàwórè ìlú Èbò. Nígbà tó nífa rẹ̀ ó kì fún un. Èbò ẹja ní tà, òun ro ẹja ní jẹ, ṣùgbọ́n ọ̀kánjúà ló padà pòǹro sílé Èbò. Kábíyèsí ẹ̀ ní kú sórí ọ̀rọ̀ yìí. Ifá ọkọ̀ wa mọ̀ ọ́n ṣe gbogbo tá a bá ṣe pátápátá, Ifá ọ̀tọ̀ asọ́nà, kò sí tí ó ṣẹlẹ̀, kíní kan ò ní ṣe yín. Ifá ẹbọ larú lórí ọ̀rọ̀ yìí, ikú lọ́lẹ̀ yìí ó dókè réré, ikú ò sí láàfin, ikú ò sí lórí kábíyèsí, kò sí lórí awo. Ẹ̀yin tó láyé ọjọ́ yé mi là kó yé mi pérégedé. Kábíyèsí, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn tó láyé, ká sì dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Wọ́n ní ifá tá a bá dá tí a mọ ojútùú rẹ̀, á jẹ́ pé oníkì rẹ̀ ní ògbọ́fá. Ìtí fájú yé mi, ó lẹ́bọ kàǹkà tí kagúnláyà òun lágbè. Ṣùgbọ́n kábíyèsí, tá a bá lè pẹ̀lú ẹbọ yìí tá a parí rẹ̀ tán, àwọn tó kù nínú ìlú yìí ọ̀pọ̀.
Bí bàbá mi ṣe kú nìyẹn, àmọ́ wọ́n ní pé ìgbàkigbà tí bá ti wọnú ìlú yìí wá, pọ́n olóyè máa dá adé ìṣẹ̀ǹbáyé mọ̀.
Àbájọ tó o ṣe kọ̀ tó o fẹ́ kí n gba ẹrù ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó o nílò nísìn, o nílò ẹ̀mí ìdáríjì. O nílò àti dáríjì ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú bàbá ẹ̀.
Ha! Ìyẹn tó bá tún gbìmọ̀ pọ̀ láti pa mí.
Ọlọ́run ti gbèjà ẹjà kó o tó dé. Ṣé o ti gbọ́ nípa orúkọ arákùnrin kan tó ń pè ní Jésù Kristi?
Mo máa ń gbọ́, àmọ́ mi ò kọbi ara sí.
Ìgbà yìí gangan ló nílò Jésù Kristi. Nítorí pé àwọn tá à ń bájà wọn kì í ṣe ẹlẹ́ran ara. Àwọn alágbára àtàwọn ẹ̀mí òkùnkùn là ń bájà.
Mo gbà yín gbọ́, àmọ́ mo nílò ìrànlọ́wọ́ yín láti mọ Jésù.
Àti mọ Jésù Kristi ò lè. Jésù wà níbí, ó wà nù mí, ó wà nù tìwọ náà. Ǹjẹ́ o ti ṣetán láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ?
Bẹ́ẹ̀ni, mo ti ṣetán.
Jẹ́ ká gbàdúrà. Wí tẹ̀lé mi. Sọ pé èmi.
Èmi.
Dárúkọ rẹ.
Adébọ̀wálé ọmọ Adéwálé.
Mo ṣetán.
Mo ṣetán.
Láti gba Jésù Kristi.
Láti gba Jésù Kristi.
Gẹ́gẹ́ bí Olúwa.
Gẹ́gẹ́ bí Olúwa.
Àti Olùgbàlà mi. Ìyálóde, Aṣípa, ẹ má bínú pé a yọ sí yín lójijì. Ṣẹlẹ̀ tó jókòó tì mí yìí, Adébọ̀wálé, ọmọọba Adéwálé àná.
Aṣípa, pálapàla. Gbogbo wa la mọ̀ nínú ìlú yìí pé ọ̀sán kan òru kan ni kábíyèsí pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀ tó fi kúrò, a sì gbúrò wọn títí di èní.
Ìyálóde, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, jẹ́ kó jálẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀ sí ọba Adéwálé?
Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ pọ̀ nínú ìkọ́bọ̀.
Àfiyèsí ṣe n tó sọ nísìnyí pé àwọn ènìyàn gbogbo ètò ló ti tó bá kábíyèsí. Torí a tún gbọdọ̀ pọ̀ ní omi tútù ká tún lọ bọ́ọ̀nù omi gbóná, àbí kí ló ní mo wí olórí?
Kábíyèsí, ṣe ti rí, ṣé mo pé ilẹ̀ dá gbogbo ilé mo lè ṣàlàyé fún yín o.
Àsìkò ẹjọ́ kọ́ yìí, ó yá kábíyèsí, ẹ má jẹ́ ká pẹ́ lórí mi torí èsì kéèsì. Ó yá, àrí báyìí báyìí báyìí.
Kòkòrò kòkòrò, yeah. Kòkòrò tí ń jẹ̀fọ́, eh. Ìdí ẹ̀fọ́ ni màá ń gbé. Kòkòrò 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 tí ń jẹ̀gbá, ìdí ìgbà ní ń gbé. Àní àní ò sí níbẹ̀, ẹni fọkàn tán ni yóò padà kábàámọ̀. Ẹ má finú wénú, kẹ má bàa jẹ́ ọ́. Nítorí pé bí kúlé ò pani, tòde ò lè pani. Bí kúlé ò pani, tòde ò lè pani.
Mo lè sọ fún yín.
Ó yé mi, ó yé mi, mo fi wénú ni mo jẹ́wọ́, Elédùà ó sì kó ayọ̀.
Ọ̀nà ẹgbàbẹ̀ lọ.
Ẹ̀rọ kan nínú àbẹ̀rẹ̀.
Ẹ Èèyàn ni wá o, èèyàn ni o.
Èèyàn ni wá o.
Ẹ̀yin ló lè tẹ́ bá wá sí bíbá yìí lálẹ́ alẹ́, tẹ́ bá wá sóko láti wá kó nǹkan epo.
Èèyàn ni wá o.
Ọ̀dẹ́rínú. Kábíyèsí. Ọ̀dẹ́rínú. Kábíyèsí. Kábíyèsí. Ọ̀dẹ́rínú. Kábíyèsí. Ọ̀dẹ́rínú. Olórí. Olórí. Kábíyèsí. O ti kó bá mi. Ọ̀dẹ́rínú kó bá mi. Kábíyèsí. Ọ̀dẹ́rínú.
Ẹni tó ṣe rere tàmí fojú ibi wò. Ẹni tó ń ṣe bí.
Ibọ̀ wálé ọmọ mi, èmi ni mo ránṣẹ́ pè ọ́, àmọ́ mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ rẹ̀. Adé tí mo ní kó o tọ́jú àti ìrùkẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀pá, ṣé ó wà lọ́wọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá mi, ó wà lọ́wọ́ mi níbi tí mo tọ́jú ẹ̀ sí.
Torí adé tó wà lọ́wọ́ rẹ̀ hùn, adé ìṣẹ̀ǹbáyé ni o. Àwọn baba ńlá bàbá mi ni wọ́n kọ́ fi jọba kó tó wá kan èmi náà tí mo fi jọba. Ṣé o sì rí adé àti ìrùkẹ̀rẹ̀ hùn? Bí wọ́n bá rí nínú ìlú wa, wọ́n lè jọba o. Torí bí ò sí tàgìrì awo òwú. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ohun tó tún wá ṣe pàtàkì ń bẹ̀ ni wípé bó ti wulẹ̀ kí ọkọ̀ òrókun kó rọ̀ṣà tó, yóò padà fi àbọ̀ fún elébùté ni o. Àjò ò lè dùn kó dídẹ̀rí ó mọ́ rè wò ó. Mo fẹ́ kó padà sílùú wa.
Bàbá mi, kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Kò sí ní tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀ ju wípé orí adé ni ọ́, orí adé ò sì kì í sùn ta. Wò ó, bàbá fojú inú wò ó, ó ti lé lọ́dún 10 tá a ti sá kó ń lu wa, ìwọ náà sì mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ lójú ọ̀nà.
Bàbá mi, kí n padà sọ́wọ́n tó fẹ́ pa yín. Ẹ ti gbàgbé pé lórí wàhálà yẹn náà ni ìyá mi kú sí.
Ó yé mi wípé wàhálà náà ni ẹ̀mí olórí tó jẹ́ ìyá rẹ ló bọ́ sí. Ṣùgbọ́n bó ti wù kó rí náà, àjò ní dùn kó dídí ó mọ́ rè wò ó, àfi kó padà lọlé. Àkíyèsí pàtàkì mo wá fẹ́ kó o ṣe, bó bá ti délùú wa, má fi ara rẹ hàn gẹ́gẹ́ bí àrẹ̀mọ ọba o. Má tiẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ rárá wípé ìdílé ọba ló ti wá. Àwọn méjì kan ló sì ṣe pàtàkì fún ọ láti rí, torí àwọn ni olótìtọ́ àtolódodo èèyàn, òsì ìlú àti ìyálóde. Bó o bá ti rí kan nínú wọn tí wọ́n sì rí adé ọwọ́ rẹ, yóò ti yé wọn pé adé ìṣẹ̀ǹbáyé ìlú wa ni, wípé ọmọ ọba sì ni ọ́.
Bàbá mi. Bẹ́ẹ̀ lẹ́nu kí bá yín bomi wá bàbá mi. Bàbá mi, ẹ gbà mí o, bàbá mi, ẹ ṣàánú mi, bàbá mi ẹ jọ̀ọ́, bàbá mi ẹ jọ̀ọ́, ooo, bàbá mi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ni, bó ṣe ṣàlàyé fèmí náà, òun náà lẹ gbọ́ yẹn.
Ẹ tó bá jẹ́ bá ibo wa la gbé ìṣẹ̀ǹbáyé àti ìrùkẹ̀rẹ̀ wà.
Ìyálóde, àtàdé ìṣẹ̀ǹbáyé àti ìrùkẹ̀rẹ̀ ó wà ní ìpamọ́. Kódà mo fi ojú ara mi rí.
Olúwòsàn, àdúpẹ́ o, àwọn alálẹ̀ ṣeun o.
Kábíyèsí, ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fúnra rẹ̀, ewu ni o kábíyèsí.
Èwo ni gbogbo àṣàmọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀?
Kábíyèsí, ọba Adéwálé tó kúrò nínú ìlú lọ́jọ́sí, ọmọ ọba yẹn ti wọ̀lú o kábíyèsí.
Kí wàá ní kó wọ̀lú, kí nìyẹn ní í ṣe pẹ̀lú tèmi?
Kábíyèsí, ó kàn yín o, ó kàn yín gbọ̀ngbọ̀n, nítorí pé gbogbo ìlú ló mọ̀ pé ọmọ yìí bàtà àrí bàbá ẹ̀ mọ́, ọmọ yìí ló tọ́ sí lórí àpètẹ wà yìí, ọmọ yẹn ló yẹ kó wà níbẹ̀, ṣùgbọ́n pé a ò rí òun ló fà tẹ́ fi wà lórí àpètẹ wà lónìí kábíyèsí. Kábíyèsí, bọ́mọ náà dẹ̀ ṣe wá padà sílùú yìí, kábíyèsí, ewu ló jẹ́ fún yín o.
Ó dà, kí ni ó Jẹ́ ewu.
Kábíyèsí, ìdí tó fi jẹ́ ewu ìdí yẹn pọ̀. Adé ìṣẹ̀ǹbáyé, adé ìṣẹ̀ǹbáyé tìlú ajé, ó wà lọ́wọ́ ọmọ yẹn o. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Adé ìṣẹ̀ǹbáyé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Níbo o ti gbọ́ nǹkan tó ń sọ yìí?
Kábíyèsí. Ilé Ọmọgbèmí òun ni mo ti gbọ́, àti wípé ọmọ náà ó wà nílé Ọmọgbèmí lọ́wọ́lọ́wọ́ báyìí kábíyèsí.
Ọmọgbèmí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Wá mọ́ lọ.
Ẹni pé kábíyèsí kí n máa lọ kábíyèsí. Tọ́ kábíyèsí o.
Èèyàn kan wá ní pé kí n fi orí apèrè yìí sílẹ̀ tí mo ti mọ nǹkan tọ́lá ń jẹ́, mo ti tọ́ ọ láwò, wọ́n ti ń tẹríba fún mi. Kò sí bàbá ńlá bàbá ẹni tó lè gbé mi kúrò lórí apèrè, ẹ̀mí onítọ̀hún ó yà bọ́ sí mi.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ mọ́ báyé jẹ́ o, ẹ mọ́ fojú egbò tẹ́lẹ̀ rárá o. Ìka tó tọ́ símú la fi ń romú o. Ẹ má má báyé jẹ́ o. Irú kí lèyí èmi ò mọ̀. Okùn ọrùn kò yẹ díyẹ o.
Bó bá jẹ́ mi ẹgbẹ́ jáde.
Lèyí jẹ́ o. Ayé màmá ti ń dorí kodò.
Ọba a ò rí o. Ẹ rí, ẹ sì ti tú gbogbo orí àjà.
Gbogbo kíbíkíbi láti túnú yàrá.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Ṣe rí o.
Mo nílé ayé ń dògbò.
Ẹ rí. Ẹ já lọ. Ṣòkòtò tí ó lókùn.
Tójú
Ó bá kìtì ọ. Ẹ já lọ.
Ìlú tó nọ́ba tó níjòyè o. Ajá máa ń wẹ̀wù oró ṣọ. Oríṣiríṣi ló.
Kéré o! Kéré o! Lónílé, lálejò, lọ́mọdé, lágbàlagbà, lóbìnrin, lọ́kùnrin, kábíyèsí Òyèsílẹ̀ Aralamọ̀, alájẹ tìlú Ajé, ó ní kí n sọ fún yín wípé à ń wá ọ̀daràn méjì, Ọmọgbẹ̀mí àti Adébọ̀wálé. Kábíyèsí ní pé ẹnikẹ́ni tí ó bá mọ ibi tí ó wà, kábíyèsí yóò dání náà lọ́lá. Mo wíire àbí mo wíire?
Nínú ìwé náà, ọ̀daràn ọ̀daràn nínú yìí náà, Ọlọ́run á kó wa yọ, Ọlọ́run á kó wa yọ, mo ti rí
Níwá, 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 níwá. Ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, ìgbàgbọ́ yìí máa tẹ́ wá lọ́rùn. Ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, ìgbàgbọ́ yìí máa tẹ́ wá lọ́rùn. Ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, ọmọgbẹ́mí máa bá ṣẹlẹ̀ lọ, Jẹ adé ìṣẹ̀báyé rẹ̀, olúwa mi.
Èmi ti ń gbọ́ awuyewuye tipẹ́tipẹ́, àmọ́ mi ò mọ̀ pé máa wá sáàfin mi. Ẹ wá láti wá gba ọjọ́ ikú yín ni o.
Bẹ́ẹ̀ni.
Òní gọ́gọ́dẹ̀ ni kò ní dọ̀la. Ó yá, ẹ bọ̀ wọ́n.
Tí ẹnikẹ́ni bá fi ọwọ́ kàn wá, ẹni yẹn àrá máa sán pa bí ó ṣe sán pa afọbajẹ.
Ìmọ̀ pọ̀ múra mi wà, n ò mọ̀ rárá pọ̀ múra wà, àmọ́ o, ajá nìwọ, ẹkùn lèmi. Ajá tó bá wọlé tó ẹkùn á fẹ̀jẹ̀wẹ̀. Orí ò gbọ́dọ̀ dúró létí iná. Ọ̀fọ̀mùkọ̀ ìrọwọ́ ọrí ọmọ tí ò kì í bá ọtí rojọ́, akérèpọ̀jù ẹ ti wá tegbò akọlẹ̀ pa. Èmi ọba oyè sílé ara la mọ̀. Mo domi lónìí, mo dàlú yọ ẹ. Mo domi lónìí, mo dàlè lùbọ́ ẹ. Ibi tí olómìnira bá ti ń ṣe erékèrè lùbọ́ tiẹ̀ kó fara pamọ́ ni o. Òní lọ́jọ́ kú tiẹ̀ pé ó rí ìlú ajé. Àtẹ́lẹwọ́ mi báyìí la fi wọ́n sí. Kò sì sí ìpín nípín ìyálà ìyá bàbá ńlá bàbá ẹ tó lè gbà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́wọ́ lé wọn, mo gbẹ́sẹ̀ lé wọn. Ìlú ajé tèmi ló ń ṣe, kò sí ẹ tó lè gbà wọn lọ́wọ́ mi.
Kábíyèsí Òyesílé, ẹ̀yin ti gbàgbé ni. Ìwé mímọ́ jẹ́ kí a mọ̀ wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo nǹkan tó tẹ̀dó sínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òní yìí kò ní dọ̀la, òní yìí gangan ní ìlú ajé máa padà sínú òmìnira wọn.
Látòsí ìwé pélébé tí ń bẹ lọ́wọ́ rẹ ní òfun ọ lómìnira ni. Ọmọ tanra rẹ kẹwò, ó dáa, kò burú, ẹ̀mí rẹ ò bọ̀ sí lónìí.
Ìwọ wá sí iwájú Olúwa pẹ̀lú oògùn àti gbogbo nǹkan tí o kó dání. Ṣùgbọ́n èmi wá ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, ní orúkọ Jésù, kí gbogbo ekún kó wólẹ̀, kí gbogbo ahọ́n kí wọ́n sì jẹ́wọ́. Àyà yóò pa àwọn àlejò, wọ́n ó sì fi ìbẹ̀rù bójó sá kúrò nínú kọ̀lọ̀fín wọn. Ní orúkọ Jésù tó ju gbogbo orúkọ lọ, ọba Òyesílé, mo pa á ní àṣẹ kí gbogbo nǹkan tó wà lára rẹ kó di omi.
Ẹ̀wọ̀ olúwa mi, kábíyèsí, olóyè, ẹgbà mi, ẹgbà mi, olóyè, ẹgbà mi, iṣẹ́ ìwò mi ní ìrọ̀lẹ́ aráàlú, ẹgbà mi, kábíyèsí yóò lóde, ẹgbà mi, yàrá mi kalẹ̀.
Ẹ̀yin aráàlú, ẹ má jẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ yà yín lẹ́nu. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí díẹ̀ ní lọ́wọ́ kábíyèsí, ṣùgbọ́n púpọ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún àti balógun. Ṣùgbọ́n olú ọ̀run ó ti dá sẹ̀rí àwọn fún wọn.
Lẹ́ẹ̀rọ máa yọ̀ máa ṣe o.
Ní òní gangan nílùú ajé máa gba òmìnira rẹ̀. Ṣé ẹ rí adé tó wà ní orí wọn yìí? Adé ìlú ajé lélẹ́yìí, adé ìṣẹ̀ǹbáyé ìlú ajé. Ṣùgbọ́n èyí tó wà nínú ìyàrá kábíyèsí ayédèrú ni.